Ọ̀rẹ́ bàbá mi kan ni. Tó bá rí tó bá ń kùn, tó ń ṣàròyé nípa irúfẹ́ ìwà ẹnìkan pé lámọrin ò dáa, lámọrin ò sunwọ̀n, yóò gbà ọ́ láàyè kó o ṣàtótónu rẹ kó pẹ́ dáadáa. Yóò wá bi ọ́ wípé ǹjẹ́ lámọrin tó ń sọ nípa rẹ̀, ṣé kò tilẹ̀ nígbà kan tó ṣe tó dáa fún ọ rí ni? Kí ló dé tó tiẹ̀ fẹnu bà wípé àyàfi ọjọ́ báyìí? Ọ̀gá, ṣé gbogbo àwọn wọ̀nyí náà lọ̀tá rẹ ní tòótọ́? Ṣé gbogbo àwọn wọ̀nyí náà ni ò lọ́jọ́ kan tí wọ́n ṣe tó dáa fún ọ ni? Ah! Kódà bóun ọ̀sìn ẹni bá lọ lọ́dọ̀ ẹni, èèyàn á máa mọ̀ lára. Ó jọ bí òwe Yorùbá sì ní pé olówe mòwe, kíyèsára rẹ. Ìwọ ni mò ń bá wí o. Gbìyànjú, kò sí ní tó gbà nínú ọ̀tẹ̀ o. Ìbàjẹ́ ò yóò yàn.
Please subscribe